Ìsìláàmù kọfẹ́ tí wọ́n ń pè ní rúmọ̀. Kéèyàn máa gbé rúmọ̀ káàkiri kò sọ́dà jù ń bẹ̀. Kéèyàn gbé rúmọ̀ káàkiri kò sí yáyì ń bẹ̀. Kéèyàn máa gbé rúmọ̀ káàkiri kì í ṣe tọ́lọ́run ọba tó fọwọ́ sí. Ọlọ́run fi sọ fún wa yí pé.
إن الذين يحبون أن تشيع الفاحشة في الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ fẹ́ràn kẹ́ máa gbé rúmọ̀ káàkiri, ọmọ sí àǹkà burú, ọmọ nǹkan rẹ́síà láàrin àwọn tó gba Ọlọ́run ọba gbọ́, ọwọ́ àìdá wọn ló ń gbé káàkiri ọ̀run gbogbo àwọn tí ń ṣe bẹ́ẹ̀.
له عذاب أليم في الدنيا والآخرة.
Àdéhùn mi fún wa, ọ̀sáàpùnì àdéhùn ìyẹn lẹ́tọ̀ọ́ èrò ń bẹ fún wa, wọ́n jìyà láyé bọ́dà kí á máa wọ́n jìyà ẹjẹ́ wọn bẹ́ẹ̀.
والله يعلم وأنتم لا تعلمون.
Ìyàlámù tó ní tẹ́ ń gbé káàní, èmi Ọlọ́run ọba mọ̀mọ́ bó ṣe rí. Wàá tún látara múnà Ọlọ́run nìkan kò yé yín látara ọ̀rọ̀ ọlọ́rọ̀ ọ̀wà ṣe rí ibú. Ọlọ́run ti ń gbé yí ẹrú mọ̀ ẹ́ jìnnà sí i.
وكذلك قال تعالى.
Ọlọ́run tẹ́ ẹ bá wá tẹ́ ẹ bá wá bẹ́ẹ̀ bá ti wá jáwọ́ bẹ́ẹ̀ ọ̀sán àjú níbi irú mọ́ yìí tó tún tẹ̀ lónú mọ́ òun ni rópì. Kéèyàn rópì yàn Ìsìlámù yóò sí ayé níbẹ̀. Adúpẹ́ fọlọ́run.
الحمد لله.
Ayin Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹkùn yọnu Ọlọ́run ọba àdánù Ọlọ́run. Ọba gbogbo àwọn tí wọ́n ti sẹ́ẹ̀sì dè wá. Ọlọ́run mọ́sá yọ́nú sí gbogbo wọn.
آمين.
Gbogbo àwọn tí wọ́n bá Ànábì wa Muhammad wọn bá ti sẹ́ láwọn ńláńlá. Àwọn sàhábà Ọlọ́run mọ́sá yọ́nú sí gbogbo wọn.
آمين.
Àwọn àyímà Ọlọ́run mọ́sá yọ́nú sí gbogbo wọn.
آمين.
Gbogbo àwọn ńláńláńláńláńlá wọn láwọn àbá ńláńlá lọ́ba yọ́nú sí wọn. Ọba àmọ̀lá Sẹ́ẹ̀dì Adam Ọlọ́run mọ́sá bá yọ́nú sí wọn. Ọba Sheikh Kamaluddin Al-Adabi Ọlọ́run mọ́sá bá yọ́nú sí wọn. Bàbá wa alágbàjì Ọlọ́run yọ́nú sí wọn.
Àmín.
Lágbàá ní gidi wọn bí àgbogbo àwọn àfáà wa Ọlọ́run mọ́sá yọ́nú sí gbogbo wọn lánàá bí Muhammad. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa tí a bára wa sọ̀rọ̀ lélẹ́rí lọ́dún yìí. Látìgbà tí oṣù ọ̀wọ̀ yìí, oṣù alápọ̀nlé yìí ti bẹ̀rẹ̀ tá a fi dára wa lẹ́kọ̀ọ́ tí ń fi lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́ láti sọ̀kalẹ̀ tá a wá wà ní òrùlé Lailatul Qadri ní alẹ́ yìí lórí tọ́pìkì wa pé.
الإسلام دين الثقافة. الإسلام دين الثقافة.
Ẹgbẹ́ ẹ̀sìn wa yìí.
دين الثقافة.
Ẹ̀sìn tí ó gbé ọ̀làjú wá ní ẹ̀sìn ọ̀làjú lẹ́sìn wa yìí. Ó gbé ọ̀làjú wá fún wa tó yàtọ̀ fọ́làjú àwọn míì tí wọ́n máa sọ́làjú. Ìsìláàmù yóò yé wa nínú tiwọn, èyí tọ́ra ìtì ń bẹ nínú tiwọn, èyí tí ọ̀tọ̀ ń bẹ. Ẹ̀sìn ọ̀làjú ni ìfíjágbọ́ àtàbá fẹ́ sí lọ́rọ́ làjú yẹn làgbọ́dọ̀ jẹ́ láyé.
هذا موضوع بحثنا ومحاضرتنا في هذا الموسم الرمضاني.
Òun ni ta bára sọ̀rọ̀ déédéé nínú Ramadan nínú oṣù yìí.
وما معنى الثقافة؟
A jẹ́ kó yẹra wa pé kí ni wọ́n ń pè bẹ́ẹ̀ tí wọ́n bá ní ọ̀làjú, kí ni wọ́n ń pè lọ́làjú nínú èdè.
قلنا إنها الفطنة أو حسن الفهم.
Ọjọ́ yìí wá pé tí wọ́n ń pè bẹ́ẹ̀ ni kéèyàn ọgbọ́n bérebére kọ́ máa nǹkan àyè kọ̀ọ̀kan tó fẹ́ gbé nǹkan kọ̀ọ̀kan sí àti èyí kéèyàn sì lè tó fi dá nínú àgbọ́yé.
وقد عرف العلماء أنها كل ما يضيء العقل أو ينميه.
Ọjọ́ yìí wá pé àwọn onímọ̀ àwọn àfáà sọ bẹ́ẹ̀ fún wa yìí pé òun nìkan tó já sí pé kí máa ń tàn mọ́lẹ̀ sínú làákàyè yẹn láyé, yẹn máa ń fún làákàyè ní mọ́lẹ̀, yẹn máa ń gba làákàyè láyè.
وقلنا بأن هناك صفات أربعة في مقابل كلمة الثقافة.
Láàjọ ìwà yìí pé níta ń pè lọ́làjú yìí tá a pè lọ́gbọ́n, wọ́n wá fi nǹkan mẹ́rin ṣe ìdàkejì rẹ̀.
وهي الأمية.
Ètò wọn pè bẹ́ẹ̀ ni kò máa kọ kò máa kà.
والجهل.
Àbálá ìmọ̀ kan.
والحماقة.
Àbí ká sọ pé ẹni tó gọ̀.
والغباوة.
Àbí ká sọ pé ẹni tó dùkú.
وقلنا بأن الإنسان المثقف.
Àwọn àjọ ìwà yìí pé tí a bá sọ pé èèyàn mọ̀sákọ̀f, ká sọ pé ẹni tó lajú láyé.
لا يمكن أن يتصف بتلك الصفات الأربع.
Ẹni tó bá sọ pé ẹni tó lajú láyé, ìròyìn mẹ́rẹ̀ẹ̀rin yìí láyé ẹ̀ ní bá lọ́dọ̀ rẹ̀ láéláé.
وقلنا من خلال محاضرتنا بأن الإسلام هو الدين الوحيد الذي جاء بثقافة عالية.
Àjọ ìwà pẹ́ẹ́sì wa Ìsìlámù òun lẹ̀sìn ká tó yẹ pé tó gbé wá òun lọ̀làjú ló gbé wá fún wa.
بدليل قوله تعالى.
Ọba tọ́lọ́wọ́ bá sọ báyìí pé.
إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا.
Ẹ̀sìn kan ní tí ń sírèkì kò ká pátápátá nù iṣẹ́ tó wá sí ni á gbé nǹkan kọ̀ọ̀kan sáyé rẹ̀, yóò sì máa fún àwọn mọ̀mí ní tí wọ́n bá ti lọ́hùn á fún wọn ní ròdùnú.
ما هي الأسباب الدافعة إلى هذا الموضوع؟
Àwọn tó bá ti lọ́hùn á fún wọn ròdùnú, wọ́n ti lọ́hùn wọ́n tún wá ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ wípé ẹ̀san bẹ fún wa lọ́dọ̀ Ọlọ́run ọba, ẹ̀san tó tóbi. Àwa tún wá sọ wípé.
ما الأسباب الدافعة إلى هذا الموضوع هذا العام؟
Wá wípé kí ni nǹkan tọ́jú ádáfù wa ìtọ́ tì wá lọ síbi tá a fi mú program, tá a fi mú tọ́pìkì yìí lọ́dún pé tá a fẹ́ sọ̀rọ̀ délé nìyẹn.
قلنا إنها ثلاثة، الأول منها.
A ní lórí nǹkan mẹ́ta ni àkọ́kọ́ ń bẹ́ẹ̀.
هناك أناس جمعتنا الأخوة الإنسانية وهم ليسوا على ديننا الإسلامي.
Àwọn kan bẹ tó yẹ pé ìjọba ìjẹ́ èèyàn lọ́dọ̀ wá pọ̀, àmọ́ wò sí lórí mílíọ̀nù kéèké wà lórí ẹ̀sìn wa tí ń jẹ́ sí Ìsìlámù yìí.
ولهم ثقافات خالفت ثقافتنا الإسلامية.
Wọ́n wá lọ́làjú tiwọn tọ́jà jọ fún ọ̀làjú ti Ìsìlámù.
ولنا أن نقدم النصيحة إليهم.
Àti wá bẹ̀ pa àkọ́ nìyẹn láti ti wá sí wa ká ti wá sí wọn lẹ́yìn tí wọ́n mọ̀ lọ́làjú lọ́dọ̀ tiwọn láyé.
ذلك لأن الله تعالى قال: أفمن زين له سوء عمله فرآه حسنا.
Wọ́n ìwà bẹ́ẹ̀ ibi tí wọ́n pè lọ́làjú lọ́dọ̀ tiwọn, Sìtáànì ló kẹ́sọ̀ fan tí wọ́n gbé dání tí wọ́n rò pé nǹkan tó dáa lọ́dọ̀ tiwọn ni.
السبب الثاني.
Ẹlẹ́ẹ̀kejì tó ti wà lọ síbẹ̀.
نود أن ننبه جماعة المسلمين الذين يقلدون غير المسلمين في تعاملهم وثقافتهم.
Afẹ́ta kò tí ń jẹ́ mùsùlùmí ní àwọn tí wọ́n máa kọ́ sí ọ̀làjú tàwọn gàrbíyà tó yàtọ̀ sí ọ̀làjú Ìsìlámù ipe kò sọ́nà bẹ̀ rárá bí ṣe wù kọ́ máa.
قال تعالى: يا أيها الذين آمنوا لا تتبعوا خطوات الشيطان.
Láti ṣe wáàdí fún wa yín pé alladhina amanu ẹ̀ńtẹ́lẹ̀ gbọ́dọ̀ wọn bá gbọ́.
لا تتبعوا خطوات الشيطان.
Ẹ má tẹ̀lé náà lè sù. Èso ẹni ẹ̀kọ́ lè sù ẹni ẹ̀gbẹ́ lè sù, ẹ má tẹ̀lé lánàá ṣètọ́ọ̀nì.
إنه لكم عدو مبين.
Tó fojú àdì èṣù jẹ́.
السبب الثالث.
Ẹlẹ́kẹta ta ló ń wá pé tó máa lọ síbi tọ́pìkì wa yìí.
أن لفت أنصار إخواننا الدعاة إلى ما في هذا الدين من ثقافة.
Gbogbo àwọn ẹ̀yà wa, àwọn ọmọ ẹ̀yà wa tí wọ́n bèrè sọ́dọ̀ ọ̀nà Ọlọ́run láti ta wọ́n jí. Ipe gbogbo nǹkan ọba fẹ́ ṣe ní pèpè láyé ọgbọ́dọ̀ lajú pẹ̀lú ẹ̀. Pèpè sójú ọ̀nà Ọlọ́run lọ́nà tó dáa. Wọ́n fọlájú ṣe kí wọ́n rí pé èèyàn tọrọ yé ni ọ́, kí wọ́n rí pé èèyàn tó gbọ́dọ̀ ọba yé, ọba àdìsí yé, ọba Kùránì yé, ó ti ní ọ̀làjú tọ́jọ́ làjú ti Islam.
وأن التفقه في الدين نوع من ثقافته العالية.
Nítorí kéèyàn gbẹ́sìn wà yíyé, adúlọ̀ ìwà pé ọ̀kan ní yá sí nínú pé èèyàn lajú láyé.
كما قال تعالى: ما كان المؤمنون لينفروا كافة.
Ìwà bẹ́ẹ̀ ibẹ̀ kọ̀ mùsùlùmí Gbogbo tí máa ń jẹ́ mùmínì láyé, ẹ lọ ni ẹ lọ ń kálukọ́ ọ̀dọ́ ni tẹ́lẹ̀ ìbá gbọ́nà yìí nínú mọ̀, eléyìí gbọ́nà yìí náà làjú bẹ́ẹ̀ bá padà dé ntẹ́jọ́ mú bọ̀ nínú ọ̀làjú kọ̀ọ̀kan ẹ wà papọ̀ lórí ẹ̀ níjà pé ọ̀làjú ń lọ náà ń rìn fáàsì fáwọn káàní.
ما كان المؤمنون لينفروا كافة.
ولولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون.
Ó yẹ wá yí pé
البقاء على العورة ثقافة غير ممدودة.
Yóò máa sí òwò lẹ̀ láyé táwọn kákà kọ́là jù kí wọ́n fi òwò lẹ̀ àwọn ká kọ́là jù ni àjọ yé wa yí pé nínú ẹ̀sìn wa kìí sọ̀làjú tọ́lọ́pẹ́ nú, kìí sọ̀làjú tọ́lẹ́yìn inú, kìí sọ̀làjú tọ́lọ́wọ̀n bá tó fọwọ́ sí.
قلنا بأن هناك أشياء يدعي أهلها أنها ثقافة مثل بقاء الإنسان على عورته، وهذا مخالف تماما لثقافتنا الإسلامية. قال تعالى.
Tọ́jọ́ ìwà bẹ́ẹ̀ ni pé kálá fẹ́ máa síra lẹ̀ á máa sí òwò sílẹ̀, Ọlọ́run ò farama, Ìsìlámù ò farama, kìí sọ̀rọ̀ àdúgbò ọlọ́jọ́ Ọlọ́run ò sọ yí pé.
يا بني آدم قد أنزلنا عليكم لباسا
يواري سوآتكم وريشا ولباس التقوى ذلك خير ذلك من آيات الله لعلهم يذكرون.
Ìwà bẹ́ẹ̀ ibi tọ́lá ń bá fẹ́ kárìn ní òwò láyé ni kò ní sọ pé òun ta sọ fún wa, ó ní mo pẹ̀yẹ́ ọmọ ànábì Ádámù.
قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم.
Mo sasọ fún yín, mo sasọ kalẹ̀ fún yín kẹ́ ẹ̀ lè fi bo òwò yín pé kájú ò sílẹ̀ kò sínú ọ̀làjú láyé.
وريشا ولباس التقوى. هناك التزاوج بين الرجل والرجل.
Àtúntò yẹ wá ibẹ̀ kò sínú ọ̀làjú, ọ̀làjú tàwọn gàrbíyà nìyẹn. Kọkùnrin kó lóun fẹ́ máa fẹ́ ọkùnrin, àbóbìnrin fẹ́ máa
أو بين المرأة والمرأة.
Ipe nù tí Ìsìlámù faramá ni táwọn fẹ́ kà kọ́làjú láyé.
وقلنا أن الإسلام حرم هذا بقوله سبحانه إنكم لتأتون الرجال شهوة من دون النساء.
Àìṣe bẹ́ẹ̀ nígbà yàtú yẹn Ìsìlámù faramá nítorí tí wọ́n ń ṣe lásìkò ànábì Lúùtù ni lásìkò ànábì Lúùtù sì kọ̀ fáwọn àjọ rẹ̀ wípé báwo lẹ́sìn máa ṣèbàjẹ́ tó ga jù láyé tẹ́lẹ̀ kò ṣe bẹ́ẹ̀ rí kọjá pé fáwọn ọmọ àwọn ọkọ àwọn obìnrin yín sílẹ̀, ọkùnrin lẹ́ẹ̀ma wá mú tẹ́ ẹ fẹ́ máa súnmọ́ ọ̀bá lànà lọ nígbà bá ń pè ní ọ̀fẹ́tíà ọ̀bá lànà Ọlọ́run wa lọ.
وقلنا ثقافة التساوي بين الرجل والمرأة والقرآن الكريم مخالف تماما لهذه.
Naam.
ثقافة التساوي بين الرجل والمرأة.
Àtúntò ìwà ìgbénu táwọn kà padà dúláyé 50-50 kò sínú Ìsìlámù. Ìsìlámù tó gbé wá lọ́làjú òun pé tá a bá ti rọ́kùnrin kọjá sí pé ọkùnrin ó wà láyé, gbogbo responsibility lórí ọkùnrin lọ́wọ́, kò bí wọ́n ṣe 50-50 láyé kò sínú yáyì lọ́dọ̀ mùsùlùmí.
قال تعالى الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض.
وبما أنفقوا من أموالهم وبما أنفقوا من أموالهم.
Ajẹ́ kó yé wa bẹ́ẹ̀ ìgbọ́dọ̀ nínú ẹ̀sìn wa nítorí fi dọ́kùnrin lọ́lá torí wípé ó gbé responsibility lórí ní ti Ìsìlámù tó ń fún wa nìyẹn.
ثقافة حرية الكلام.
Àtúntò yẹ wa ìgbé náà dájú táwọn gàdúgbìyà táwọn gbé wá ní pé kí wọ́n ní freedom, kéèyàn ní freedom láti sọ tó bá wù, kéèyàn ní freedom láti ṣe tó bá wù. Ìsìlámù faramọ́ ó fàdà sí i.
لا يرد للدين بها إذ قال تعالى ولا تقف ما ليس لك به علم.
إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا.
Ìsìlámù wa ń gbọ́nù wa ń sọ wa ìgbé látẹ̀jú ẹ má sọ.
ما ليس لك به علم.
Bá ní màá ń pa ẹ̀ gbọ́dọ̀ sọ mọ́.
إن السمع والبصر والفؤاد
Etí ìgbọ́ yín. Ojú orí náà yín.
Kìyàmá.
وما هي الثقافة المقبولة؟ الثقافة المقبولة.
Iná abára sọ̀rọ̀ lélẹ́rìí.
ومن الثقافات ما هو مقبول في الإسلام مثل النظافة.
Iná ẹ̀ ní pé ìmọ́tótó ẹ̀sìn wa yìí nínú ọ̀làjú tó gbé wá fún wa òun ni ká sì mọ́tótó lérí gbogbo nǹkan pátápátá.
يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم.
Ìmọ́tótó òun lọ́ba débi tá a bá fẹ́ kírun ká fọwọ́ wa, ká fojú wa, ká fapá wa dé kàn ká fẹsẹ̀ wa dé kókósẹ̀, ìmọ́tótó lọ́ba dé bẹ́ẹ̀.
ثناء الله على القبة. قال تعالى: لا تكن فيه أبدا لمسجد أسس على تقوى من أول يوم.
Ìgbẹ́ ìmọ́tótó yìí òun ló fà á tó jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ọlọ́run bá di ẹ̀ ìdí kò gbọdọ̀ dúró mọ́sálásí kan, mọ́sálásí tó ní ọ̀gbọ́dọ̀ dúró nì ó di pé wọ́n yé ṣe mímọ́ ń bẹ̀ ibi tí wọ́n ti ṣe mímọ́ lòun fẹ́ kó dúró níbi sọ yí pé.
لا تكن فيه أبدا لمسجد أسس على تقوى من أول يوم أحق أن تقوم فيه.
Ọlọ́run ní àgbọ̀dọ̀ ló bẹ̀rẹ̀ Muhammad òjijì Ọlọ́run.
فيه رجال يحبون أن يتطهروا.
Mọ́sálásí tí mo fẹ́ kó dúró òun níbi táwọn rìjálù wà, àwọn èèyàn yẹn wà, àwọn ọkùnrin wà, àwọn oní rìjálù yẹn.
يحبون أن يتطهروا.
Wọ́n fẹ́ kí wọ́n máa ṣe mímọ́ àwọn irú mọ́sálásí wọn ni wọ́n fẹ́ kó dúró ń bẹ̀.
والله يحب المطهرين.
Lérí ẹ̀ bẹ́ẹ̀.
ومن الثقافة المقبولة إكرام الضيف.
Àtúnjọ yẹ wá igbe náà làjú tí Ìsìlámù gbé wa òun ni ká pàlejò wálé.
قال تعالى: فانطلقا حتى إذا أتيا أهل قرية استطعما أهلها فأبوا أن يضيفوهما.
Iná làwọn alùpùpù sọ fún wa pé Turkey àwọn ibẹ̀ ló fọ́ọ̀lù sí ìlú tí wọ́n dé tí wọ́n ní wọ́n gbà wọ́n lálejò tí wọ́n gbà wọ́n lálejò ẹ wẹ́kọ̀ ọmọ wọn wẹ́kọ̀ ọmọ Ìsìlámù farama ibi Ìsìlámù farama ni ká pàlejò wálé ọ̀làjú tí Ìsìlámù tiwa tẹ̀sìn wa tó gbé wá fún wa tá ànábì sọ fún wa pé má kà á nà yìí nínú.
أهل بالله واليوم الآخر فليكرم ضيفه.
Ẹ̀kọ́ alẹ́.
ثقافة الإسلام في مقاصد شريعته.
Àwọn àjọ yẹ wá yí pé ọ̀làjú Ìsìlámù látara nǹkan márùn-ún focus nǹkan tí Ìsìlámù ní focus lé lórí márùn-ún náà ni àjọ yé wa.
قد ابتدع علماؤنا السابقون إلى أن لهذا الدين مقاصد هي هذا الدين.
Ẹ̀fẹ̀ jẹ́ tí bẹ́ẹ̀ ti wà yí eré nǹkan tó dúró lé lérí ni àbí ká sọ pé lérí ẹ̀gán ni wọ́n bèsè Àlùkùránì lé lérí.
الدين
Àkọ́kọ́ ń bẹ̀rẹ̀ sí.
والنفس
Ẹlẹ́ẹ̀kejì lẹ̀mí.
والعقل والإرض والنسب
Ẹ̀kẹta ni làákàyè. Ẹ̀kẹrin òun ní jẹ́ pásínátì èèyàn tí ń jẹ́ ọmọlúàbí yẹn láyé.
والمال.
Lówó.
وقالوا بأن هذه المقاصد هي التي من أجلها نزل القرآن الكريم.
Lórí ẹ̀rọ náà bá mi sọ Àlùkùránì wa ìkàlẹ̀ lélẹ́rìí.
وبينوا أن الله تعالى جعل هذه المقاصد من أجل حماية الناس من العيوب والنقائص.
Márààrún ta kàkà lẹ̀ yín náà làjú tí Ìsìlámù gbé wá fún wa pé ọlá ti ṣe dìfáàwù fún dìfẹ́ǹdì ẹ̀sìn rẹ, dìfẹ́ǹdì ẹ̀mí rẹ, dìfẹ́ǹdì làákàyè rẹ, dìfẹ́ǹdì jọmọlúàbí rẹ, ó dìfẹ́ǹdì owó rẹ.
مقصد الدين. وقال العلماء إن الدين الإسلامي هو وحده داعي إلى عبادة الله خالق هذا الكون.
Ètò Ìsìlámù tó sọ fún wa ìgbéyà yìí wà ń bẹ, ọ̀làjú wà ń bẹ, dáadáa wà ń bẹ, òun ni pé ó pèpè lọ sí ìgbé ọmọnìyàn ẹni tó gbọ́dọ̀ sí láyé Ọlọ́run ọba tó dọ̀ ń lọ lẹ́tọ̀ọ́ kò sí ọ̀gbọ́dọ̀ sí nǹkan mi yàtọ̀ fọlọ́run ibi tó làjú wà nìyẹn.
وأن الله تعالى لم يخلق هذا عباده إلا للعبادة.
Òun nìkan lẹ́lẹ́tọ̀ọ́ kò sí ọ̀gbọ́dọ̀ sí nǹkan mi yàtọ̀ fọlọ́run.
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Àtàlìjánu yín bẹ́ẹ̀ ti pọ̀ tó ìdá yín torí ìkankan torí ẹ̀sìn mo fi dá yín.
ومن ثقافة هذا الدين
Nínú ọ̀làjú ẹ̀sìn wa yìí tó gbé wá fún wa.
أنه دعا إلى توحيد صفوف بني الإنسان.
Òun ní pé gbogbo ọmọ èèyàn láyé a gbọ́dọ̀ wá bá ṣe ṣe kan ni bá ṣe jọ kan tà nílọ lọ́tọ̀ọ̀tọ̀ ìbẹ̀rẹ̀ làjú wa ká pín yẹlẹyẹlẹ kò sọ́dà dún bẹ́ẹ̀.
قال تعالى: يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى.
Sọ pé èèyàn mọ̀dá yín látara kó àtàbó ní.
وجعلناكم شعوبا وقبائل لتعارفوا.
Ìyìnà mo ṣe ilẹ̀ bí níta àrà fún kẹ́ni mara yín kẹ́ni jọ sàsopọ̀.
إن أكرمكم عند الله أتقاكم.
Ẹni tí ń fi ńlá pàdé lọ́dọ̀ Ọlọ́run ní òun náà lẹni tó bá bẹ̀rù Ọlọ́run.
التفقه في الدين نوع من الثقافة.
Kéèyàn gbàgbọ́ yẹ́ ti wà yí ìran kan ní nínú pé èèyàn lọ́làjú láyé.
ولقد قال صلى الله عليه وسلم في حديثه: من أراد الله به خيرا
Ànábì sọ́nà àdìsí rẹ̀ pé tọ́lọ̀ ń bá gbà èrò tó bá gbèrò dáadáa rọ ọmọ nìkan láyé ọmọ èèyàn kan láyé.
يفقهه في الدين.
Yóò jẹ́ kó gbọ́ ẹ̀sìn yìí, ẹ̀sìn Ìsìlámù yìí tá à ń sìn, yóò jẹ́ kó gbọ́ ẹ̀sìn yìí yé.
ولقد قدمنا النصيحة لبعض زملائنا أملا على أن يسيروا على منوال الثقافة الإسلامية.
La fi ń pèpè lọ́sọ́dọ̀ àwọn ọmọ ẹ̀yà wa, pàápàá jùlọ àwọn tí wọ́n ń jẹ́ ni wọ́n ń pè tó jọ lọ, ẹ jẹ́ ká rìn lórí ọ̀nà ìlàjú Ìsìlámù tó gbé fún wa, ọ̀tọ̀nà tí Ìsìlámù là kalẹ̀ fún wa.
وعليهم مراعاة تحسين صورة هذا الدين الإسلامي في أعين الآخرين.
Ọjà pé tàbá fẹ́ júwe ẹ̀sìn wa tí jẹ́ ní Ìsìlámù fún yàn, kẹjẹ́ kí wọ́n rí fọ́tò rẹ̀ ní fọ́tò tọ́jú akọ́ má rí fọ́tò burúkú.
ومن تحسين هذا الدين لا إكراه في الدين.
Ọ̀nà tí a ń gbà fi Ìsìlámù hàn yàn ní fọ́tò tọ́jú àwọn ni wọ́n jẹ́ àwọn èèyàn ń pa lérí ẹ̀sìn. Wọ́n fọ́ọ̀sì wọn lérí ẹ̀sìn, wọ́n wàhálà wọn lérí ẹ̀sìn, wọ́n mẹ́sìn lé fún wọn kankankan, kọ́ mẹ́sìn lé fún wọn kankankan, kọ̀sọ́là dún bẹ́ẹ̀, kọ́ jẹ wọn pa, kọ̀sọ́là dún bẹ́ẹ̀, kọ́ jà wọ́n dà, kọ̀sọ́là dún bẹ́ẹ̀.
قال تعالى: لا إكراه في الدين.
ومن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى. لا انفصام لها والله سميع عليم.
Pàyìnlẹ̀ ẹ̀sìn kò sí. Ìsìláàmù tí mo dún àfúnra rẹ̀ bó ṣe rí. Ọ jẹ́ káwọn èèyàn dáadáa Ìsìláàmù nìkan jẹ́ kó rí kó fi wá gbà. Mọ́jọ jáde pé wọ́n fọ́ọ̀ṣì ẹ̀gbẹ̀sì yóò rí dáadáa Ìsìláàmù lọ́wọ́ rẹ̀ ní bọ́lá ti pèsè fún wa nìyẹn ibẹ̀ lọ́làjú wà.
وعليهم التسامح عن غير المسلمين. عليهم التسامح عن غير المسلمين.
Inú ẹ̀ tí Ìsìláàmù sọ fún wa pé bí tọ́lá dún wà, àwọn tí èsì ẹlẹ́sìn wa, àwọn tó jẹ́ àwọn olùṣẹ́bọ ni wọ́n, àfi kọjá pé Kírísítẹ́nì ni wọ́n, àwọn ìṣẹ̀lẹ́sìn wa àtàsámù tó bá dá pé nǹkan kan bá dẹ̀ yìí pẹ̀lú wọn kò mójú kó ń bẹ̀ fún wa, kó jẹ́ kí wọ́n gbọ́ fún wọn láyè kí wọ́n tẹ́tí gbọ́ sí fún wọn láyè kó jẹ́ kí wọ́n tẹ́tí gbọ́rọ̀ Ọlọ́run ọba látara abẹ bóyá wọ́n lè yí padà kí wọ́n kò ní tí wọ́n ti tí ọ̀dà ajẹ́ kó yẹ wa bẹ́ẹ̀.
قال تعالى: إن أحد من المشركين استجارك فأجره حتى يسمع كلام الله.
Muhammad abára wọn kan nínú àwọn olùsẹ́bọ̀ yẹn tí wọ́n wá fẹ́ bàdà nábì sáládùúgbò àti wọ́n bá fẹ́ bọ̀ nábì Ọlọ́run ní gbà wọ́n láyè títí wọ́n fi sẹ́tí gbọ́rọ̀ Ọlọ́run.
ومن محاسن هذا الدين الكف عمن قال لا إله إلا الله.
Ṣé wa bẹ́ẹ̀ ipe nu ọ̀là dúdú sì ní gbé wá inú dáadáa sílámù gbogbo ẹni tí wọ́n ti sọ pé la ilaha illallah kákọ́wọ́ dúró kákẹ́nu dúró láti máa kàfàrà wọn ká máa pè wọ́n gèfè yìí.
يقول النبي صلى الله عليه وسلم: من قال لأخيه يا كافر
Ànábì ní Tàwájí ibẹ̀ ní bá sọ fọ́mà yẹ ẹ̀ tó wò sùn tó ní gèfèrí ni ọ́.
فقد باء بها أحدهما.
Gbólóhùn gèfèrí tó pé wọ́n ní lọ lásán yóò padà sọ́dọ̀ rẹ yóò padà sọ́dọ̀ tiẹ̀.
وفي هذا قصة أبي طالب عم النبي صلى الله عليه وسلم. قال تعالى
Alẹ́ tí Abu Talib tọ́jọ́ kó Ànábì wa Muhammad.
ما قال تعالى: ما كان للنبي والذين آمنوا.
La ilaha illallah tó lágbára dé ọ̀nkù ànábì ni ó ṣe dáadáa fún ànábì, ó tọ́jú ànábì, ó fún ànábì mára, àmọ́ kò ṣẹ̀sìn. Ọwọ́ amọ̀rọ̀ fẹ́ kú.
Ànábì wa fẹ́ kó jèrè wàhálà tó ṣe fún kó lè jẹ. Ànábì wa ní sátì tíráyì kó sọ pé la ilaha illallah kó wí lẹ́ẹ̀kan ṣoṣo. Tó bá ti wí pẹ̀lú gbàgbọ́ yóò bí ọwà àdìjẹ́ náà. Àmọ́ gbàtí ọ̀wọ́ náà àbútọ́ ní òrí wí, ó kú sẹ́ni pé kò wí. Àánú wá ń sàn nábì, ànábì wá fẹ́ béèlì rẹ̀ kó wọ́n wá tọrọ àforíjì fún Ọlọ́run ní kò lè pọ́sibù bẹ́ẹ̀.
ما كان للنبي والذين آمنوا أن يستغفروا للمشركين.
ولو كانوا أولي قربى من بعد ما تبين لهم أنهم أصحاب الجحيم.
Ọba ànábì Muhammad.
ولا الذين آمنوا
Wọ́n lágbọ́ àwọn gbọ́ lọ́wọ́ ọba gbọ́.
أن يستغفروا للمشركين.
Kún gèfèrí, ó ti kú. Ẹsẹsẹ kọ̀bọ́ wá kún gèfèrí kẹwàá lẹ́wàá foríjì fún ọlọ́ọ̀ni ọ̀tọ́ bẹ́ẹ̀.
ولو كانوا أولي قربى.
Wọ́n tó bá súnmọ́ yín tó ti kún gèfèrí mọ́, ọlọ́ọ̀ni kò bá mọ́. Àmọ́ tó bá kújọ́ kan tí ó kú, ó ṣe gèfèrí ẹ̀ títí, ó wá kújọ́ kan ó fẹ́ kú, àbúkù sẹ́jú kan tó fẹ́ kú, ó wá ronú padà, ó sì la ilaha illallah àlìsílámù yẹ̀dú.
يجب ما كان قبله.
Gbogbo tó bá ṣe síwájú Ọlọ́run láforíjì yìí.
وعلى الدعاة أن يقتدوا بالأنبياء.
Bára sọ̀rọ̀ gbogbo ẹ̀yà máa ya sáà gbogbo tó jẹ́ ọ̀nà Ọlọ́run, kákọ́sí àwọn òjíṣẹ́ Ọlọ́run, kákọ́sí àná àwọn ànábì Ọlọ́run bíi tí ọ̀làjú wà ní ká dúró lé lérí.
ذلك لأن اختلاف الأنبياء لا يفرق جموعهم.
Bá ànábì ṣe ní mánìájú, òǹkàlùkù ní mánìájú tiẹ̀, Musa ní mánìájú tiẹ̀, Isa ní mánìájú tiẹ̀, ànábì ní mánìájú tiẹ̀, kò dá èdè àìyedè lẹ̀ láàrin wọn bí ṣé wù kọ́ mọ́.
قال تعالى: شرع لكم من الدين ما وصى به نوحا.
Ẹ̀sìn kan náà ló gbé dání, sẹ̀ríà kan náà ló sọ fún wa, ní tí mo torí ẹ̀ hánú wa, torí ẹ̀sìn yìí ni èyí tí mo torí ẹ̀ hán.
نوحا والذي أوحينا إليك
Torí ẹ̀sìn àti tí mo fi rán sákìrì ànábì Muhammad.
وما وصينا به إبراهيم وموسى وعيسى
Ọlọ́run èyí mo fún Musa, èyí tí mo fún Isa, èyí mo fún Anabi Ibrahim.
أن أقيموا الدين
Ọlọ́run ní tí mo gbé náà lọ́run pé ẹ̀sìn mi yẹ bá gbé dúró bí èso yẹ kó gba àfẹ́ ẹlẹ́sìn fún orí nìyà.
ولا تفرقوا فيه.
Ẹ má yàgò ẹnu bí sẹ́wù kọ́ mọ́.
وقال تعالى: لا نفرق بين أحد من رسله
Ọlọ́run yóò wá ife kò sẹ́lẹ̀ àmì ẹ̀ láàrin gbogbo wọn pátápátá bí sẹ́wù kọ́ mọ́.
ونحن له مسلمون.
Gbogbo àwọn ànábì Ọlọ́run pátápátá ọ̀kan ni wọ́n, mùsùlùmí sì ni wọ́n.
الأنبياء يخافون من التفرقة
Àwọn ànábì Ọlọ́run àwọn máa ń pààyàn pa kí wọ́n lọ lọ́tọ̀ọ̀tọ̀ kí wọ́n sọ̀tọ̀ wọ́n bá wà lójú kan ní tẹ́sí kọ́ wọn nìyẹn.
بدليل هاتين الآيتين
Gẹ́gẹ́ báyà méjì wá fún anu Kùránì.
من سيدنا يا هارون ما منعك إذ رأيتهم ضلوا.
Nípa ànábì Musa àti Haruna nípa táìlẹ́sì gbọ́dọ̀ sọ́ra fún nìyẹn. Ìgbà tí Musa fi wọ́n lẹ̀ tí Haruna mójútó wọn kí Musa tó dé, wọ́n ti ṣe nǹkan míì. Musa wá ń fún ní ìsàlẹ̀ǹjẹ̀ kí ló dé.
يا هارون ما منعك إذ رأيتهم ضلوا ألا تتبعني أفعصيت أمري.
Kí ló dé tó ọkọ̀ fún wa pàtó rí pé wọ́n ti ń sọnù, wọ́n ti kó lérí ọ̀nà tí mo fi wọ́n sí. Àṣẹ tọ́lọ̀ ń gbé fún mi nítọ́pa mi tó ní ipa yín ọbẹ̀ ẹsẹ̀ mi látara rẹ̀ kọ́ látara rẹ̀ tẹ́lẹ̀ wọ̀.
قال إني عسيت أن تقول فرقت بين بني إسرائيل
Haruna ní ẹ̀mí nígbà mí kọ́ máa ẹgbẹ́ fún ọba mú ọ bó ṣe ni mú àwọn gbogbo àbáni sọ̀rọ̀ wọ́n ti lọ lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n ti pín yẹlẹyẹlẹ kó tó di pé ìwọ Musa dé.
ولا تشمت بي الأعداء.
Ó ní wọn máa yá mi ṣe sùúrù, má jẹ́ yóò di méjì àwọn ọ̀gbà àwọn ọ̀gbọ́, má tún fi mí sẹlẹ́yà lójú wọn má. Ayé sì gbọ́dọ̀ má bẹ́ẹ̀ kó wọn gbọ́dọ̀ dá ẹ̀yọ ọmọ àyà àwọn lẹ̀, wọn gbọ́dọ̀ yá ẹ̀yọ ọmọ àyà ọmọlàkejì wọn lẹ̀ lójú àwọn ọ̀tẹ́ẹ̀sì nínú ọ̀làjú lọ́wọ́.
من ثقافة الإسلام الحفاظ على النفس.
Abára sọ̀rọ̀ bẹ́ẹ̀ ipá mẹ́yàn nínú ọ̀làjú láti gbé afún wa agbọ̀dọ̀ ṣe dìfà ẹ̀mí wa kí nǹkan kan má tọwọ́ wa ṣe àtẹ̀mí ẹlẹ́ni bí ìsẹ̀mí tiwa náà má jẹ́ nǹkan sẹ̀mí rẹ̀ má tún wá kọjá sọ́dọ̀ tẹ̀lé kó tún wé sẹ̀mí ẹlòmíì.
يقول العلماء أن هناك إجراءات سلك الله قبل مجيء الإنسان.
Ẹgbẹ́ ẹ̀mí tó fẹ́ wéṣì ni, ó lè jẹ́ tí ẹni, ó lè jẹ́ tẹlòmíì ní prósẹ́sì kan lọ́lọ́run ṣe ká tó dé yẹn, Ọlọ́run ò ṣe déédéé bẹ́ẹ̀.
قال تعالى: ولقد خلقنا الإنسان من سلالة من طين.
Ọlọ́run jẹ́ ó yé wa ẹgbẹ́ bọ̀ ń ṣe dọ́mì èèyàn láyé, òun dá láti máa rẹ̀ wọ́n ṣé wá sínú àrùn nìkan, ó fi fi àwa láti ọ̀dà wa bá ńlá wa ànábì Ádámà láti di àmà, ó wá dá wa láti di omi lọ́gbọ́lọ́gbọ́, ó wá dá wa ọ̀sọ́ mi dẹ̀jẹ̀, ọ̀sẹ̀jẹ̀, ọ̀sọ́ di bá sí, ọ̀sọ́ bá sí, ọ̀sọ́ di ẹran, ọlọ́sọ́ di egun. Ó process gbogbo ẹ̀ kó tó wá da wọn kó tó bẹ̀ wá. Iṣẹ́ kan lọ́wọ́ fẹ́ ṣe kó tó dé bẹ́ẹ̀.
فتبارك الله أحسن الخالقين. لذلك أحد المفسرين السماسري.
Ọ̀kan náà àwọn àfa àsàmásà lòun wá ṣe tẹ̀síìrì ẹ̀yà yìí pé.
الإنسان بنيان الله في أرضه.
Ọlọ́run èèyàn lórílẹ̀ ayé, ilé Ọlọ́run ọba tọ́kọ́ sórílẹ̀ ayé nìyẹn. Ẹni bá wọ́ mi èèyàn láyé.
ملعون من هدمه.
Ẹni tó bá wọ́ mi èèyàn láyé, tí aburú bá tọwọ́ rẹ sọmọlàkejì rẹ, owó èsì ẹ̀ nítorí owó, àbọ̀ owó èsì ẹ̀ nítorí obìnrin, àbọ̀ owó èsì ẹ̀ nítorí ipò, àbọ̀ òṣèré Àkànní. Àbẹ́mi rẹ̀ nana, ẹ̀mí rẹ̀ náà ló wé èsì ní ilé tọ́lọ́run tọ́kọ́ sórí rẹ̀ ni kò sẹ́ni tí òwò tọ́lọ́run ò ní sépèlé.
ملعون من هدمه.
Mo ti wí bẹ́ẹ̀.
ولقد ترك النبي صلى الله عليه وسلم بلدته المحبوبة من أجل الدفاع عن نفسه.
Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam lànàbì fi sílẹ̀ fún wa yí pé.
ترك بلدته المحبوبة من أجل الدفاع عن نفسه.
Torí Kẹ́mi ọmọ sọnù lànàbì fi fodidi ìlú ẹlẹ́ Mákà ni wọ́n bí sí. Àmọ́ gbà tó ti dé sẹ́yìn pé ẹ̀mí fẹ́ bọ́, ànábì Ọlọ́run ní tí wọ́n fà ní kọ́ wa yẹra. Ìka mẹ́ta ni wọ́n ń gbé wá nínú wọn sáńsàn rẹ, àbí kí wọ́n kọ́, àbí kí wọ́n yọ nílùú. Ọlọ́run ní ìfaramọ́ kí wọ́n kọ́, tí wọ́n bá kọ́ iṣẹ́ odò, tí wọ́n bá sáńsàn rẹ iṣẹ́ odò. Ọlọ́run ní kíláà ló ṣe ọ́ yẹra ni wọ́n ìṣe yẹ.
يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك.
ويمكرون ويمكر الله والله خير الماكرين.
إذ يمكر بك الذين كفروا. وكذلك نهى الإسلام عن ابتداء على الغير، وقال جل شانه.
Ìsìlámù ọdún wà fún wa yìí pé.
عن الابتداء على نفس الغير.
Yìí pé ẹ̀mí tiẹ̀ sọ mọ́tò akọjá sí ẹ̀mí ẹlòmíì kọ gbẹ̀mí ẹlẹ́mìí tá a sọ síwájú.
قال تعالى: لا تقتلوا أنفسكم.
Ọlọ́run ẹ má para yín o, la taqtulu.
أنفسكم إن الله كان بكم رحيما.
Ọlọ́run ẹ gbọ́dọ̀ para yín.
الحكومة كانت أحق بالحفاظ على النفس.
Lọ́jà ṣe wá àti ìjọba wa, apàkíyèsí àwọn ìjọba wa, ẹ̀mí Kẹ́mi ó lè secure, àwọn ni wọ́n lè gbọ́dọ̀ bá a mójútó. Security yẹn gbọ́dọ̀ tight, security wa gbọ́dọ̀ dàgbà láti tọ́jú ẹ̀mí àwọn èèyàn Kẹ́mi ọmọ máa sọnù mọ́, Kẹ́mi ọmọ máa waste mọ́. Iṣẹ́ Ọlọ́run ọba lẹ̀ ní ẹ̀mí ọ̀kan gbọ̀gbọ́dọ̀ àti máa sọnù àti Kẹ́mi ọmọ waste.
يقول النبي: كلكم راع وكلكم مسؤول عن رعيته.
Ànábì wa Muhammad lọ́jọ́ sọ fún wa yín pé gbogbo yín dáadáa náà jẹ, gbogbo yín náà béèrè lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe dáńtà gbé ilé níta fi ṣe lé níta ṣe dájẹ̀ sí.
وقال تعالى: يا أيها النمل ادخلوا مساكنكم.
Lọ́jọ́ ṣe wá àti mọ́ra wa ipe bólórí ṣe gbọ́dọ̀ rí. Àwúrẹ́dẹ kòkòrò nítorí kòkòrò lé ọgbọ́n lórí tí ń lọ tó wá rà nẹ́bí Sùlẹ́mánà tí ń bọ̀ pẹ̀lú àwọn àjọ rẹ̀ pẹ̀lú àwọn ẹ̀tọ́rájì rẹ̀ yìí wọ́n ń sọ fáwọn yòókù rẹ̀ pé ìdí wúlò màsà kí nàkó ẹ wọlé.
مساكنكم لا يأتمنكم سليمان وجنوده.
وهم لا يشعرون.
Kòkòrò àwúrẹ́dẹ tó lọ́gbọ́n lérí láti lè tọ́jú Àwọn yòókù rẹ̀ tó ń là wọ́n lọ́wọ́ ewu. Ọmọ èèyàn gbọ́dọ̀ lọ́gbọ́n pé kọ́ la àwọn tí ń dàjẹ́ lọ́wọ́ ewu.
حفظ العقل.
Bẹ́ẹ̀ lọ́wọ́ a gbọ́dọ̀ sọ tí ń jẹ́ làákàyè.
ومما يستدل به على ثقافة ديننا أنه يحث على المحافظة على عقل الإنسان.
A gbọ́dọ̀ sọ làákàyè wa, gbogbo tí ọba làákàyè wa jẹ́ a gbọ́dọ̀ sọ.
من أن يدخل عليه خلل أي فساد.
Ntí ọba làákàyè wa jẹ́ a gbọ́dọ̀ sọ.
ولا سيما الخمر وجميع مسكرات تؤثر في دماغ الإنسان.
Gbogbo tó lè kó bá làákàyè bí kéèyàn mutí. Gbogbo ẹni tí bá mutí, ọpọlọ tó lọ fọ tí wọ́n bá ní kí ní jẹ́ jáwárù, kí ní jọ́ mi èèyàn láyé, làákàyè tó ní ni. Bí làákàyè bá ti yẹ, ó pé lẹ́dàá mọ́. Gbogbo tí ọwọ́ àbá làákàyè rẹ jẹ́, ó mutí ni, ó mutí ni, ó mugbó ni, ṣúṣà ló mu ni, ẹ̀rọyìn ló mu ni, tramadol ló mu ni, kókè ló mu ni, rọ́bà ló mu ni. Gbogbo tí ìgbà làákàyè jẹ́ pátápátá. Àjọyè wa yìí pé ìjìnà sí ọlọ́wọ́n ọba ọ̀fẹ́. Ìjọ ọ̀dọ́ ni làákàyè tọ́ba làákàyè ẹ̀yọ ọ̀dọ́ jẹ́ ẹ̀jìnà sí kọ̀sọ́nà tó ń bẹ́ẹ̀.
يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأزلام والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون.
Tí balaka ìjẹ́ lọ tí ẹ jìnnà sí àbíkẹ́ ẹ jìnnà sí tẹ́tẹ́ títa Ìsìláàmù lọ́sọ̀ bẹ́ẹ̀ fún wa.
وقال تعالى: ولا تلقوا بأيديكم إلى التهلكة.
Ọlọ́ọ̀ni ẹ̀ mọ́ wọra yín lọ síbi tí ó para yín, kẹ́ ẹ wọra yín lọ tí ó pa yín àbí kẹ́ ẹ fọwọ́ ara yín ṣe bábà àbí ti para yín, ọlọ́ọ̀ni ẹ má ṣe bẹ́ẹ̀.
مقصد العرض أو النسب.
Ọlọ́ọ̀ni ilé ẹ̀ bẹ́ẹ̀ òun ni kẹ́kọ̀ọ́ ṣe dìfáà ìjọba dàbí rẹ, ìjẹ́ èèyàn rẹ, ìjẹ́bí rẹ ṣe dìfáà òun má jẹ́ kọ́ra rẹ.
العرض من الأشياء التي صنع الإسلام ووضعها في مكان التعظيم.
Nítorí pé ìjọba náà dín ìdá ń pè ní personality, ìdá ń pè ní ìjọba náà bí èèyàn láyé, personality rẹ láyé, ìran rẹ láyé, nǹkan kan tọ́lá ń fúnra ara rẹ̀ tó gáìdì ni, tó dáàbò bò ni, tó ṣe lápàlẹ́ ni, ààyè tó gbé sí àyè ọ̀wọ́ ni.
لذلك حرم الله جريمة الزنا صونا لأزل عرض الإنسان.
Lọ́jọ́ kọ́nà wọn kọ tí ń jẹ́ sìnà, kò fẹ́ kí wọ́n dàrú. Lọ́jọ́ kọ tí ń jẹ́ sìnà, kò fẹ́ kí wọ́n bàjẹ́. Lọ́jọ́ kọ tí ń jẹ́ sìnà, kò fẹ́ kí ọdẹ bírú kọ̀ ọ̀daràn rú. Wọn nílé tí bá ń tòrò ọmọ àdébẹ̀ lè dàgbà. Lọ́nà fi gbẹ́ bá gbẹgbẹ́ látàkàrà kúrò sí náà.
إنه كان فاحشة وساء سبيلا. إنه هو من أجل الأعراض قال تعالى.
Agbára sọ̀rọ̀ lé lórí pé Ìsìlámù kọ̀fẹ́ tí wọ́n ń pè ní rúmọ̀. Kéèyàn máa gbé rúmọ̀ káàkiri kò sọ́dà jù ń bẹ̀. Kéèyàn gbé rúmọ̀ káàkiri kò sí yáyí ń bẹ̀. Kéèyàn máa gbé rúmọ̀ káàkiri kì í ṣe tọ́lọ́wọ̀ ọba tó fọwọ́ sí. Ọlọ́run fi sọ fún wa yí pé.
إن الذين يحبون أن تشيع الفاحشة في الذين آمنوا.
Ọlọ́run ẹ̀yin tẹ́ fẹ́ràn kẹ́ máa gbé rúmọ̀ káàkiri, ọmọ sí àká burú, ọmọ nǹkan rẹ́síà láàrin àwọn tó gba Ọlọ́run ọba gbọ́, ọwọ́ àìdá wọn ló ń gbé káàkiri ọ̀run gbogbo àwọn tí ń ṣe bẹ́ẹ̀.
له عذاب أليم في الدنيا والآخرة.
Àdéhùn mi fún wa, àzáàbùrẹ̀ àdéhùn ìyẹn lẹ́tọ̀ọ́ ń bẹ fún wa, wọ́n jìyà láyé bọ́dà kí á máa wọ́n jìyà ẹjẹ́ wọn bẹ́ẹ̀.
والله يعلم وأنتم لا تعلمون.
Ìyàlámù tó ní tẹ́ ń gbé káàní, èmi Ọlọ́run ọba mọ́mọ́ bó ṣe rí. Wàá tún látara múnà Ọlọ́run nìkan kò yé yín látara ọ̀rọ̀ ọlọ́rọ̀ ọ̀wà ṣe rí ibú. Ọlọ́run ti ń gbé ẹrú mọ̀ ẹ́ jìnnà sí i.
وكذلك قال تعالى.
Ọlọ́run tẹ́ ẹ bá wá bẹ́ẹ̀ bá ti wá jáwọ́ bẹ́ẹ̀ kò sọ́nà jù níbi irú mọ́ yìí tó tún tẹ̀ lónú mọ́ òun ni rópì. Kéèyàn rópì yàn Ìsìlámù yóò sí ayé níbẹ̀.
قال تعالى: يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن.
Ọlọ́run ní ẹ̀yin tẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ ní Ọlọ́run ọba gbọ́ tẹ́lẹ̀ ti jẹ́ mùmìnì, ọkùnrin yín ẹ jẹ́ mùmìnì, obìnrin yín ẹlẹ́lẹ́sìn yín, ìgbàgbọ́ wà fún yín, ẹ̀gbọ́n náà ọba gbọ́, ìmánì bẹ̀rù ọkàn yín, ẹ̀ ń kírun, ẹ̀ ń gbàwẹ̀, ẹ̀ ń yọ sàká, ẹlẹ́sìn tọ́lọ́ wọn ní ìdí tẹ́lẹ̀ gùn.
كثيرا من الظن.
Ọlọ́run ní ẹ jìnnà Sábà kan apá kan àbádídá tẹ̀ ń dá ẹ̀ jìnnà sí i.
إن بعد الظن إثم.
Ọlọ́run ní pé apá kan àbádídá tẹ̀ ń dá ní ẹ̀ṣẹ̀ ní lọ́dọ̀ èmi Ọlọ́run.
ولا تجسسوا.
Ọlọ́run ní ẹ má tọpinpin ara yín mọ́.
ولا يغتب بعضكم بعضا.
Ọlọ́run lẹ́nìkan apá kan gbọ́dọ̀ máa kẹ́ńtà kó máa wádìí apá kan káàkiri ilẹ̀ káàkiri ayédèrú tí ò ní sẹ́.
أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا.
Ọlọ́run sẹ́ ẹ fẹ́ ni. Ọlọ́run sọ máa wo tọ́lá fi jọra wọn nípa arókì, máa wo tọ́lá fi jọra wọn kéèyàn olóòpọ̀ èèyàn kó máa dá bàtàbà sí yàn. Ọlọ́run sọ tẹ̀ yín lọ́rùn.
أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا.
Ọlọ́run tó lè tẹ yín lọ́rùn bí kó o gé ẹran ọmọ ìyá rẹ kó o wá gé e sínú kòkò kó o máa jẹ. Tó o bá ti lè jẹ ẹran ọmọ ìyá rẹ ní tútù, Ọlọ́run ní má rògbò ẹ. Tó o bá lè jẹ ẹran ọmọ ìyá rẹ ní tútù, Ọlọ́run ní má kẹfí sí. Tó o bá lè jẹ ẹran ọmọ ìyá rẹ ní tútù, Ọlọ́run má dàbà Àbùsí.
فكرهتموه. وقد الإسلام هذا الجانب من أعراض الإنسان.
Ìfáàmù jẹ́ ọ̀sán wa pé ànásábì ìran náà lábádébí Àbẹ́bí.
أما الجانب النسبي فقد حرم عبد الإسلام هذا الجانب من أعراض الإنسان التي يجب الدفاع عنها.
Iná ìgbésí kọjá lọ́lọ́run gbẹ́ngbà kò dé sí yá. Ọlọ́run wá gbọ́rọ̀ àdáàdí wá gbẹ́ fẹ́ra yín ni ìfẹ́ sì yá. Mi ò fẹ́ boyfriend and girlfriend. Ẹ fẹ́ra yín nínú ìṣúlọ́kà, kọ́ bá róbìnrin ọ̀fẹ́ ìtọ́ bá wọ̀, kọ́ bá rọ́kùnrin ọ̀fẹ́ ìtọ́ bá wọ̀. Àmọ́ kẹ́ ẹ máa lẹ̀ mẹ́bí ògiri káàkiri, irú ẹ̀ lọ ṣẹlẹ̀ sí Mariamu lọ́lọ́run fẹ́ bá gòdè. Nígbà wọn ṣàdédé oyún ni wọ́n ṣàdédé nínú Mariamu. Ọ̀rẹ́ nìkan tó wá tọrọ rẹ̀, ọ̀rẹ́ nìkan tó wá ṣe màmí mọ́, ọ̀rẹ́ nìkan tó yọjú, wọ́n ronú nú ẹ̀, wọ́n wá gbé wọ Mariama. Báwo lóyún ṣe jẹ́ ìyá Yísà? Wọ́n wá ń fún un ní sàlẹ̀, wọ́n wá ń sàlẹ́ǹgì ẹ̀ wípé kọ́ ìyá
قالوا يا مريم لقد جئت شيئا فريا.
wọ́n ní Abba Abba nínú ìran wa àríre léyìí nítorí abba yìí kan tìlú dá yìí ní.
يا أخت هارون ما كان أبوك امرأ سوء وما كانت أمك بغيا.
Wọ́n máa yá rún náà.
ما كان أبوك امرأ سوء
Bàbá tó bí ẹsẹ̀ níbi.
وما كانت أمك بغيا.
Ìyá rẹ̀ ṣiṣẹ́ gàgà gèdè àmàlí ẹsẹ̀ ìyá rẹ̀.
فأشارت إليه.
Ẹjọ́ òun ni wọ́n rò títí tí Isa fi dé. Ìgbà tí Isa dé, ọba tọ́ka sí Isa pé wọ́n yẹ kí n sinmi. Wọ́n ní pé wọ́n ń tọ́ka sọmọ ọjọ́ kan pé kọ́ máa sọ̀rọ̀.
قالوا كيف نكلم من كان في المهد صبيا؟
Wọ́n ní báwo lọ́mọ ọjọ́ kan báwo ló ti fẹ́ sọ̀rọ̀ lérí ìtẹ́.
قال إني عبد الله آتاني الكتاب.
Ọlọ́run ní Isa ọ sọ̀rọ̀ ni o ti dáyé bọ́rọ̀, o ti dáyé bá pírọ́blẹ́mù.
إني عبد الله
Máa yẹjú ìyá rẹ, ó lè ní ẹ̀rọ ọlọ́wọ́ ọba ni mí.
آتاني الكتاب وجعلني نبيا
Wọ́n fún mi ní tírà. Wọ́n ṣe mí lájì ìrìn, wọ́n ṣe mí lànà ẹbí Ọlọ́run.
وجعلني مباركا أينما كنت
Ọmọ alálùbáríkà ni wọ́n ṣe ní gbogbo bí mo bá dé láyé.
وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا
Wọ́n sì pa mí láti pé kí n kírun, wọ́n ní ìjọ sàká láyé mi tí ó bá tí ń bá bẹ láyé.
وبرا بوالدتي
Wọ́n ní máa jọ́ ọmọ olùtútù ojú fún ìyá mi.
ولم يجعلني جبارا شقيا.
Wọn ò ṣe mí lọ́mọ tí ó máa lọ́ọ̀yàn lọ́wọ́ gbà.
والسلام علي يوم ولدت
Ìsá lọ́rọ̀ Ọlọ́run ọba kọ́ máa bá mi gánẹ́ta bá bí máa ká ṣe súná fún ó ṣe súná ara rẹ̀ kọ́ lọ́lọ́run kọ́ máa bá mi jọ wọ́n bí mi.
ويوم أموت
Bẹ́ẹ̀ bá kú dandan ni ká kírun sí i lára ọmọ àkọ́nà ya ló ń gbà wáyé ọ̀nà ya ló wọ́n gbà lọ ọ̀nà Ọlọ́run kọ́ máa bá mi jọ wọn bá dìsàpíà láàmì tẹ̀ ní mi mọ́.
ويوم أبعث حيا.
Wọ́n ní tó bá dọjọ́ ọ̀gbẹ́ni àlùkìyámà tí wọ́n bá ń gbé yẹn á dìde kí tèmi ọmọ yàtọ̀ Ọlọ́run ọba kọ́ máa jẹ́ tèmi.
ذلك عيسى ابن مريم قول الحق الذي فيه يمترون.
Ìsá ọmọ yẹ tẹ̀ ń yapẹnu lélẹ́rìí nìyà.
قول الحق الذي فيه
Yamtarun Ọlọ́run lọ́rùn tọ́ ni Ìsá tẹ̀ yẹpẹnu ní.
ما كان لله أن يتخذ من ولد سبحانه.
Kí ni Wọ́n fẹ́ sọ sí ẹ̀ láyé tí ó dùn yàn ọ̀wọ́ tí a sọ́lọ̀ ni. Ọlọ́run nígbà wọn bó lu nù yín sá. Wọ́n á ní kẹsàn-án ẹ̀dẹ́ Ọlọ́run. Ìyá kàdé wọ́n ṣàdédé lóyún, Ọlọ́run ló fún lóyún, Ọlọ́run ní abá èmi Ọlọ́run.
ما كان لله أن يتخذ من ولد سبحانه.
Kọ̀tọ́ kémi Ọlọ́run ọba kí n lọ́mọ àbí kí n lọ́ọ̀rẹ́ obìnrin.
سبحانه.
Mímá mímá rẹ Ọlọ́run o.
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Sọ́sọ́ wá dàrú máa yín lọ́wọ́. Mẹ́ta ni wọ́n. Yíṣá níyà kò ní bàbá. Ànábì Ádámù ò níyà kò ní bàbá. Ànábì Muhammad níyà òun ní bàbá. Ọlọ́run ní bí Yíṣá bá dàrú máa yín lọ́wọ́ tó gbé ò ní bàbá. Ádámù tí ò ní bàbá tí ò níyà ńkọ́ tí mo sì dá títí yẹ sísì láyé oní nàmásálà Ìsá.
إن الله كمثل آدم خلقه من تراب.
Ọlọ́run lápèjúwe Ìsá bí Ádámù náà ní tí wọ́n dá látara yẹ̀pẹ̀.
ثم قال له كن فيكون. وكذلك أمر بالزواج ونهى عن الرهبانية.
Lọ́jọ́ yìí wá bẹ́ẹ̀ pé àwọn ọ̀rọ̀ bá ní àwọn tí wọ́n wá lẹ́yìn Ànábì Ìsá, àwọn ni wọ́n gbé ní tá à ń pè ní fadádé, obìnrin wọn èyí lọ́kọ, ọkùnrin wọn èyí láya. Ọlọ́run ní kì í ṣe ń tẹ́bi kọ́lẹ̀ ètò wọn kọ́lẹ̀ fún wa ànábì Ọlọ́run pé kẹ́ ẹ bímọ ẹ láya kẹ́ ẹ bímọ. Ọlọ́run lẹ́yìn tí wọ́n bẹ̀rẹ̀ ń gbà Ìsá lọ́tọ́ ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ má.
رهبانية ابتدعوها ما كتبناها عليهم.
Ọlọ́run èmi Ọlọ́run kò kọ̀ yí wulẹ̀ fún wọn.
وكذلك قال تعالى وجعلنا لهم أزواجا وذرية.
Ọlọ́run ní kò kí gbogbo àwọn ànábì Ọlọ́run ọba mo fún mo ní kẹ́ ẹ níyàwó mo ní kẹ́ ẹ bímọ ìdáná tèmi Ọlọ́run ọba nìyà.
حفظ المال.
Ẹlẹ́ẹ̀karùn-ún wa náà ni pé owó rẹ bá olóòṣè ní wèsì kó o ṣe dìfáwù fún kó o sọ owó rẹ lọ́nà jùlọ wá.
يقول العلماء بأن المال قوام الحياة الإنسانية.
Wọ́n jọ yẹ wá pé iṣẹ́ owó láyé lára ọmọnìyàn, owó ní ń gbé ọmọnìyàn dúró nínú tọ́lá fi ń gbọ́ ọmọnìyàn dúró owó ni.
وقالوا بأنه جبلة بشرية.
Òun ni wọ́n fi sọ fún wa yí pé àlùfáàní jọ yẹ wá bẹ́ẹ̀ ìgbẹ́nu tọ́mi ìyẹn máa ń fẹ́ràn láyé èyí tó pè ní.
وإنه لحب الخير لشديد.
Ó pè ní ẹ̀rí lásẹ̀ nínú owó làwọn afá pè bẹ́ẹ̀ ipá mi èèyàn ìta dámọ̀ ni kó wọ́n fẹ́ràn owó púpọ̀ láyé.
ولقد حافظ الإسلام على المال لذلك وضع نظامه في حفظه وحرم من هذه الأشياء
Ìpè ọgbọ́dọ̀ sọ owó rẹ.
تحريم الرشوة.
Ibẹ̀ rìbá ibẹ̀ kí wọn má máa gbowó owó èlé àbówó ẹ̀yìn owó àbẹ̀tẹ́lẹ̀.
قال تعالى يا أيها الذين آمنوا لا تأكلوا أموالكم بينكم بالباطل.
Ike wọn má máa gba bíráìbù ibẹ̀ má máa jẹ owó yín lọ́nà tí ọ̀dà má kọ̀ dẹ́gbẹ́ rólẹ̀ fún yẹn kọ́ máa gbowó lọ́nà tí ọ̀dà ọlọ́run yóò sọ́ra jù ń bẹ́ẹ̀.
ومن تحريم الميسر أو القمار.
Nínú kẹ́ ẹ sọ owó yín ni ọlọ́run òfin fara mọ́ tẹ́tẹ́ bẹ́ẹ̀ bá ti ta tẹ́tẹ́ yóò máa kó dúkìá yín lọ́nà ọlọ́run yóò sọ́ra jù ń bẹ́ẹ̀.
يا أيها الذين آمنوا إنما الخمر والميسر
Ọlọ́run nínú ẹ̀ àwọn
وتحريم الربا.
rízùwà owó àbẹ̀tẹ́lẹ̀ àbí bíráìbù ni wọ́n á kó owó èlé ọlọ́run ló wọ̀ fara mọ́wó èlé owó ní kẹ́ ẹ ṣe ẹ gbọ́dọ̀ ṣe lé.
الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس.
Ọlọ́run gbogbo ẹni tí gbowó èlé láyé wọ́n bá di ọ̀bìnrin kíámà ìwé ìdè tá a gbé wọn dìde ìwé dìde ẹni tí wéèrè gbá lójú ẹni wéèrè fọwọ́ kàn tó wá ní gàùn gàùn bá jọ ọ̀bìnrin kíámà ọlọ́run bí wọ́n ṣe rí rádaràda nìyẹn torí tí ìfẹ́ ni wọ́n ṣe láyé.
تحريم السرقة.
Nínú kówó kó sèfù lọ́lọ́run fi sọ yí pé olè jíjà ọ̀dà jáwọ́ ń bí olè má fò lè jẹun má jáwọ́ ń bí olè má mọ́ olè ní bísínẹ́sì ọlọ́run níbi ọlọ́run ọ̀bọ̀ ọ̀fẹ́.
والسارق والسارقة فاقطعوا أيديهما
Gbogbo ẹni tí bá jalè lọ́kùnrin ní lóbìnrin ní tẹ́ bá mú wọn tẹ́lẹ̀ ní bọ́lá ní ẹjọ́ wọn fún ọba jáde máa.
جزاء بما كسب تحريم الاعتداء على مال اليتامى.
Bẹ́ẹ̀ ni ọlọ́run òfin fẹ́ pé gbogbo ọwọ́ ọmọ òrukàn ká bẹ́ sílẹ̀ ká wá jẹ ọwọ́ ọmọ òrukàn níjẹkújẹ ìsìlámù ọ̀fẹ́.
ولا تؤتوا السفهاء أموالكم التي جعل الله لكم قياما.
Tó fẹ́ owó wọn ti bẹ lọ́dọ̀ yín àwọn tí wọ́n gbá àwọn ọmọ kéèké ni wọ́n bá ti dàgbà ẹ̀kẹ́tọ̀ wọn fún wọn.
إخراج جزء من المال حفظ للمال.
Lọ́jọ́ sọ Wa nu ká lè sìnkú wa, ká tọ́jú wa náà fi ní ká yọ àwọn èdíje kan nínú owó wa. Ẹ̀yin tọ́lọ̀ ń bá kẹ́ ẹ yọ sàká, kẹ́ ẹ ṣe dáadáa fọlọ́wọ́ ọba. Bẹ́ẹ̀ bá yọ sàká fọlọ́wọ́ ọba, kọ̀sọ́dà dúnbẹ̀ nínú kẹ́ yọ lọ́la ju wa. Ọlọ́run nígbà anabi Muhammad Wasalamu bẹ́ẹ̀ bá yọ anabi láyé náà lẹ lórí bẹ̀, ẹ̀yin lẹ láǹfààní bẹ̀, ẹ̀yin lẹ lórí bẹ̀.
Sallallahu alaihi wasallam.
Wọ́n fi ní anabi Muhammad sallallahu alaihi wasallam, anabi jòkó lẹ́gbẹ̀ẹ́ níbi Kaaba lábẹ́ ẹbí. Ó lọ anabi wa ń sọ yí pé.
هم الأخسرون ورب الكعبة.
Ọlọ́run fọ Ọlọ́run ọba búra, gbogbo àwọn tó ń sọ yìí ẹni òfò ni wọ́n o.
هم الأخسرون ورب الكعبة.
Ó tún dá padà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹni òfò ni wọ́n.
هم الأخسرون ورب الكعبة.
Ẹni òfò ni wọ́n, òun fi Kaaba búra.
قلت من هم بأبي أنت وأمي يا رسول الله؟
Ànábì, mo fi bàbá mi àti ìyá mi bí ọ́.
قال هم الأكثرون أموالا.
Pariwo ẹni òfò, ẹni òfò, àwọn gán ẹni òfò tó ń sọ wà Ànábì Muhammad. Ẹni òfò náà làwọn àwọn ni àwọn tí wọ́n kówó jọ pípọ̀. Kówó jọ sẹ́wọ̀n ní ká kówó jọ ní ya Rasulullah.
إلا من قال هكذا.
Ọlọ́ Ànábì wa náà pé ilé a máa kọ́ ní Ànábì wa para ilé a máa kọ́ ní akasa bí ẹ̀rẹ́ yìí.
هكذا.
Akasa. Ẹni bá na ẹni na síwájú.
هكذا.
Ẹni na sẹ́yìn.
وهكذا.
Ẹni na sọ́tún.
وهكذا.
Yàtí pé wọ́tọ́ bá lè lawọ́ tó ń ṣe sàárà tó ń jọ sàká, àwọn nìkan ló mórí bọ́ lófò. Àmọ́ tó bá ti kó jọ tó lawọ́, ànábì náà yóò fò ní wọn.
الإنسان بين الماضي والحاضر.
Lára sọ̀rọ̀ déédéé ní ọmọnìyàn láàrin àná rẹ̀ àtòní ẹ̀, pásítì ẹ̀ tó ti kọjá, tó ti lò kọjá ní ayé.
قلنا في محاضرتنا الرمضانية بأن هذا الدين هو الذي جاء بالثقافة العالية، فاستطاع الإنسان بهذه الثقافة أن يميز بين ماضي وحاضر.
Ajẹ́pẹ́ wá pẹ́ Ìsìlámù wọ́n làjú àwọn ọ̀làjú kan wọ́n ń lò tẹ́lẹ̀ kí Ìsìlámù tó dé. Àmọ́ gbà sí Ìsìlámù dé, kọ̀wé kọ́ mẹ́ ó rí kójú dúró gbà tí wọ́n ń lò ní irú ẹni tà Nábì Ibrahim aleyhi salatu wa salam. Ìjọ tó ń pèpè fáwọn òbí ẹ̀, bó ṣe pèpè ńjọ́ náà bàtà ànábì dé, ànábì kọ̀ rẹ́ tirẹ̀ òun sọ fún yín pé.
أف لكم ولما تعبدون من دون الله أفلا تعقلون.
Àwọn tí bá sọ̀rọ̀ yìí, àwọn kù rẹ̀ ni, àwọn bàbá rẹ̀ ni, àwọn òun fẹ́ bìbí Ọlọ́run ní wọ́n sọ fún àwọn òfin lápò.
أف لكم.
Ó ní sí ọ ní.
ولما تعبدون من دون الله.
Wàlúmọ̀ tàbùdó nà mí dùn nílá pẹ̀lú nǹkan tẹ́ ń sì yìí tẹ́ ẹ mú tó yàtọ̀ sọ́nà ọba.
أفلا تعقلون.
Sẹ́ni yóò pé ni ọ̀làjú má dín nìyẹn. Ìgbà tó ojú dúdú, ìgbà tá ànábì dé, ànábì wá kọ̀rẹ́ tiẹ̀ yí pé ẹni bá jẹ́ bàbá ẹni, àyè sọ fún yí pé bàbá rẹ lọ́jọ́ ẹni, ẹ̀gbọ́n bàbá rẹ lọ́jọ́ ẹni, àbúrò bàbá rẹ lọ́jọ́ ẹni, ọ̀rẹ́ bàbá rẹ lọ́jọ́ ẹni, má sọ fún yí pé.
أف لا تقل لهما أف.
Ànábì ẹ̀ gbọ́dọ̀ sọ fún ọ pé sí ọ.
ولا تنهرهما.
Ẹ máa wá.
وقل لهما قولا كريما.
Tẹnu yín jáde sáwọn òbí, ọ̀rọ̀ àpọ́nlé lẹ́jọ́ jáde sí wọn. Ìlànà tà Nábì Ibrahim oníkọ̀sọ́nà ń bẹ.
وقال تعالى للنبي ووجدك ضالا فهدى.
Ọwọ́ wa lọ́jà ànábì náà, ànábì náà ní pass tá à ń pè ní mádìẹ. Ìgbà tọ́lá gbé èdè, àsìkò tí èdè yẹn lọ́lọ́run sọ fún ọ ẹgbẹ́ wa yẹn kà dọ́là.
فهدى.
Ṣé báyìí ọ̀pọ̀ mọ̀nà tẹ́lẹ̀ ká tó fọ̀nà mọ́?
تأويل المنهج الدعوي من حالته بالأمس. يجب على الداعية أن يكون مثقفا في دعوته.
Lọ́jọ́ gbogbo ẹni tí ó bá ṣe ìsọjọ́ ọ̀nà Ọlọ́run mùsà kọ́fà.
في دعوته.
Ọgbọ́dọ̀ lajú mi bèbè.
ولا يعود إلى أسلوب قديم.
Ẹ ọgbọ́dọ̀ tún lọ sùlùmù kọ́dí. Àwọn àgbà tó ti kọjá, àwọn àgbà tó jù luko, ayé ti dàgbà, ayé ti kọjá rẹ̀. Àwọn tí wọ́n lọ, àwọn bàbá rẹ̀ tí wọ́n ṣiṣẹ́ rẹ̀, ìgbàfẹ́fọ́ wọn ni o. Ayé ti yàtọ̀ lásìkò tá a wà yìí. Ìjọba bá mọ̀ ẹ̀tọ́ bá ṣe ìfèsójà náà lọ́wọ́ ní ó ṣe é pẹ̀lú ọ̀làjú ni.
لذلك قال تعالى أف لكم ولما تعبدون من دون الله بين عصر المشقة وعصر التيسير.
Yé wa yìí pé àwọn àsìkò tó kọjá, àsìkò tí nǹkan lé kápọ̀ bí ibi tí nǹkan lé lọ síbi tí nǹkan ti rọrùn, Islam lọ́kọ́ abẹ́.
إنه لا يعتبر عصر النبوة المحمدية عصرا فيه الرخصة والتيسير.
Àsìkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lọ́lọ́run gbé gbogbo nǹkan sí rọrùn.
فيه الرخصة والتيسير للأمة الإسلامية.
Kò rí bẹ́ẹ̀ látàná tẹ́lẹ̀ o. Àwọn ẹ̀dá wa ń gbà nírọ̀rùn yìí. Ọ̀nà tọ́lọ̀ ń gbàgbé kalẹ̀ fáwọn kan kì í sọ̀rọ̀ mu. Àdúgbò tó ní kéèyàn gbà rẹ̀ fódìdí ọjọ́ 3 kó má sọ̀rọ̀. Ọjọ́ 3 kò sí gbọ́dọ̀ sọ̀rọ̀. Ọmọ bó ṣe nira tó ní kí wọ́n náà má sọ̀rọ̀ ń ṣẹ́jú kan.
قال آياتك ألا تكلم الناس ثلاثة
ليالي سويا.
Nígbà tó dìgbà Ànábì Ọlọ́run ní yuridu Allahu bikumul yusra
ولا يريد بكم العسر.
Gbogbo nta bára sọ̀rọ̀ lélẹ́rí.
أجمل الدليل على هذا قوله تعالى إنا أنزلناه في ليلة
القدر.
Láàrin ìgbà táwọn ti bẹ̀rẹ̀ tá a fi sọ̀kalẹ̀ rẹ̀, gbogbo nǹkan tá a bára sọ̀rọ̀ lélẹ́rí nì nípa tí ń jọ́làjú Islam. Wọ́n gbọ́dọ̀ rí ọ léèyàn tó lajú. A gbọ́dọ̀ jẹ́ tí wọ́n ń pè ní pé civilization ọ gbọ́dọ̀ dàgbà lára rẹ, nínú ìṣe rẹ, nínú ìlò rẹ, nínú ìrìn rẹ, nínú ẹ̀sìn rẹ, nínú ìbálòpọ̀ pẹ̀lú èèyàn, kódà láàrin wọ pẹ̀lú Ọlọ́run. Ọ gbọ́dọ̀ fọlájú ṣe. Ìdí Ìsìlámù béèrè lọ́wọ́ rẹ nu, tó bá fọlájú ṣe gbogbo nǹkan, ò ní kó nira bára rẹ, ò sì ní kó nira bẹ́rù míì. Èrè ń jẹ́ tọ́lọ̀ ń fi àjẹ tó torí ẹ̀ gbósù yìí wá ibẹ̀ gbàwẹ̀, ẹ fi yọ sàká gbogbo ntẹ́ ẹ ti ṣe máa tẹ́ ẹ jẹ fọ́dún kan, ẹ gbàwẹ̀. Nínú ẹ̀ á gbàwẹ̀ ẹnu, nínú ẹ̀ á gbàwẹ̀ ara, nínú ẹ̀ á gbàwẹ̀ ọpọlọ. Ọlọ́run lóṣù kan ní ẹ fi fọra yín sí mímá, ẹ̀yin náà kú ní ààyè ẹdìmọ̀, ẹ̀yin náà kọ́sì àmàláìkà díẹ̀ náà ní oṣù kan yìí. Èèyàn máa dìfẹ́lọ́pù ara rẹ̀, tó bá dìfẹ́lọ́pù ara rẹ̀ tó súnmọ́ lọ́wọ́ bá pẹ̀lú àdúrà, ó súnmọ́ lọ́wọ́ bá pẹ̀lú àwẹ̀, ó súnmọ́ lọ́wọ́ bá pẹ̀lú àìsùn, díẹ̀díẹ̀ ẹ̀mí yóò máa dàgbà. Látara tẹ́mi bá ń dàgbà wọn, ẹ̀mí ó máa lọ sókè, ó máa kọ́sì àmàláìkà. Nítorí màláìkà ò ní jẹ, màláìkà ò ní mu, Ọlọ́run kò sì ní sùn. Àìjẹ wọn, àìmú wọn tí wọ́n yé sùn, Ọlọ́run náà ẹ̀yin náà kọ́sì wọn lóṣù kan yìí. Kẹ́yìn náà má jẹ lọ́sàn, tó bá dòru kẹ́ ẹ má sùn, kẹ́ ẹ má yan náfìlà, kẹ́ ẹ má mu lọ́sàn, tó bá dòru kẹ́ ẹ má sùn, tó bá ṣe gbogbo ẹ̀. Ọlọ́run ní èmi ẹ wá fẹ́ kéèyàn ó ṣe wàhálà fún mi kí n má fún yín bónọ́ọ̀sì. Bí ẹ bá ṣe wàhálà fún mi, Ọlọ́run yóò gba rìwọ́ọ̀dù. Rìwọ́ọ̀dù yìí tẹ̀ bá ti wá ṣiṣẹ́, ẹ gbàwẹ̀ náà dáadáa, ẹ wá bèbí ẹ fi panú fẹ́mi Ọlọ́wọ́ ọba láàrin oṣù kan ní. Ẹni olówó yóò gbà, ẹni tó tálíkà yóò gbà, ẹni ó rí nǹkan sínú yóò gbà, ẹni tí ò ní nǹkan sínú yóò gbà. Ọlọ́run ní wàá fún yín ní rìwọ́ọ̀dù. Rìwọ́ọ̀dù ẹ̀ wá lóru òní. Bẹ́ẹ̀ bá bá ilé ẹ̀fọ́ àti wá di òru kan ṣoṣo, tó jẹ́ pé iṣẹ́ tẹ́ ẹ bá ṣe lóru kan ṣoṣo ni.
خير من ألف شهر.
Ọlọ́run ní náà ti dàgbà àjọ ní Lailatul Qadr. Àwọn màláíkà àǹsẹ́nà òfin ní Lailatul Qadr.
إنا في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر.
Àwọn màláíkà wọ́n máa sọ̀kalẹ̀. Ọlọ́run lóru ni.
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر.
Ọlọ́run lóru yẹn àwọn màláíkà máa sọ̀kalẹ̀, òru kan ṣoṣo ní òru kan náà ni. Ọlọ́run ní àìrùn
من ألف شهر
من ألف
tó o bá wá sí alifi sáré,
83.
ọ wá rí 83 years
83 years and 4 months.
83 سنة
400 83. Ẹ farabalẹ̀ fàdúrà, ẹ farabalẹ̀ fàdúrà.
Bàbá ní ẹ farabalẹ̀ fún àdúrà.
Ọlọ́run ní òru ni òru kan.
خير من ألف شهر.
خير من ألف
Òru ẹyọ, Ọlọ́run ní òru ẹyọ kan ní lẹ́nu àlùbísàrò. Ọlẹ́ olóore jẹ́ ẹgbẹ̀rún oṣù lọ. Ẹgbẹ̀rún oṣù ń wá jẹ́ 83 years 400.
and 4 months.
Iṣẹ́ tá a bá ṣe lálẹ́ yìí, àfọ́mọ̀.
4 months.
Iṣẹ́ tá a bá ṣe lálẹ́ yìí, á wà Rìwọ́ọ̀dù ẹni tó ṣàdúrà, ẹni tó sin lọ́hùn ní 83 years and 4 months. Òun ni Laylatul Qadri khairun min Nísìnyí ẹja dìde fọlọ́hún.
ألف شهر.
Al-Islamu dinu saqafati. Al-Islamu dinu saqafati.
Gbogbo wa ká dìde. Ẹ̀dá bá sùn kó o jí.
Láti fọlọ́hún ọba kọ́ bá ń sọ̀rọ̀.
Àsìkò àdúrà làwà yìí o.
Àsìkò àdúrà làwà yìí o. A kà sọmọláìsì ní abára sọ ní ojú iṣẹ́ tá a wá sí lálẹ́ yìí gangan. Obìnrin adé yìí. Dákẹ́ ẹnu rẹ.
Bàbá ní ẹ dákẹ́ ẹnu yín.
Kọ́ máa kọ́ ọbẹ̀ Ọlọ́run ọba rẹ.
Bẹ̀ Ọlọ́run ọba rẹ̀.
Darí ẹ̀mí rẹ lọ sọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀mí rẹ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run ọba.
Òru tọ́lọ̀ máa ń sáyé gbogbo ọ̀rọ̀ dání o.
Tọ́lọ̀ bá máa sáì gbogbo ọ̀rọ̀ ẹ̀dá nìyí.
Ẹni wọ́wọ́.
Ẹni wọ́wọ́.
Ẹni wọ́ma.
Ẹni wọ́mọ.
Ẹni wọ́lá.
Ẹni wọ́lá.
Ẹni wáyé.
Ẹni wáyé.
Ẹni wákò.
Ẹni wákò.
Ẹni wọ́kọ.
Ẹni wọ́kọ.
Ẹni wáyà.
Ẹni wáyà.
Ẹni wá gbẹ̀gà lẹ́nu iṣẹ́.
Ẹni wá gbẹ̀gà lẹ́nu iṣẹ́.
Ẹni wẹ̀mí gúngùn.
Ẹni tí wẹ́ẹ̀mí gígùn.
Ẹni tí bèrè fàlàáfíà.
Ẹni tí bèrè fàlàáfíà.
Tọ́lọ̀ máa ń sáyé
Tọ́lọ̀ bá máa sáì
gbogbo yín pátápátá níbẹ̀ ń ẹ̀dúró fàdúrà.
Ẹ̀dúró fàdúrà. Ẹ má
Bàbá lẹ́yìn tẹ́ ẹ sọ àgàmọ́lá
Gbogbo yín níbẹ̀ ń ẹ̀dúró fàdúrà.
Ẹ má ju ẹsẹ̀ mọ́.
Bàbá ní ẹ farabalẹ̀ fàdúrà.
Ẹ farabalẹ̀ fàdúrà.
Farabalẹ̀ fàdúrà, ẹ má ju iṣẹ́ àmọ́.
Ẹ farabalẹ̀ fún àdúrà.
Bàbá ní ẹ farabalẹ̀ fàdúrà.
Ọlọ́run ẹ wá bẹ̀ ń bí o.
Ọlọ́run ẹ wá bẹ̀ bí o.
Ọlọ́run ẹ wá bẹ̀ ń bí, ẹ farabalẹ̀ fàdúrà. Ẹ farabalẹ̀ fàdúrà o.
Farabalẹ̀ fàdúrà.
Fàdúrà yóò ṣe gbà ní kẹrin o.
Fàdúrà yóò sì gbà ní kẹrin. Ẹ ṣe sùúrù
sùúrù fúnra yín. استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. أستغفر الله.
أستغفر الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله. أستغفر الله.
Astaghfirullah, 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 astaghfirullah.
Allah.
As-salatu wassalamu alayka ya Rasulallah. As-salatu wassalamu alayka ya Rasulallah.